Báńkì Àpapọ̀ ilé wa CBN ò fún wa láṣẹ láti máa san owó náírà àtijọ́ o, àwọn ẹ̀ka ilé-ìfowópamọ́ ilé wa ló sọ bẹ́ẹ̀ fún aráyé. Ṣàwárògò báyìí, kò sì sówó tuntun náà níta. Lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga lórí níná àti gbígba owó náírà àtijọ́, àgbáríjọpọ̀ àwọn ilé-ìfowópamọ́ nílẹ̀ wa Nàìjíríà ti sọ̀rọ̀ síta sí ìgboro ayé pé Báńkì Àpapọ̀ ilé wa CBN kò tí ì sọ fún àwọn. Ìdájọ́ ọ̀hún lórí sísan owó náírà àtijọ́ jáde síta padà lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Supreme Court, ti pa á láṣẹ lọ́sẹ̀ tó kọjá lórí fífi ọjọ́ kún gbígbà àti níná àwọn owó náírà àtijọ́ ilé wa gẹ́gẹ́ bí owó tó jẹ́ títẹ́wọ́gbà lábẹ́ òfin títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ìhà tí àwọn ilé-ìfowópamọ́ kọ sí àṣẹ ilé-ẹjọ́ gíga jùlọ náà ni pé àwọn kò lè tí ì bẹ̀rẹ̀ sí ní san owó náírà àtijọ́ náà jáde fáwọn oníbàárà wọn láláì jẹ́ wípé àṣẹ ti ọ̀dọ̀ Báńkì Àpapọ̀ ilé wa CBN wá fún àwọn pé kí àwọn máa san án. Àwọn òṣìṣẹ́ ní àwọn ilé-ìfowópamọ́ kan bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ pa á láṣẹ náà. Wọ́n wí pé àwọn yóò gbọ́ràn sí àṣẹ ilé-ẹjọ́ gíga jùlọ tí Báńkì Àpapọ̀ ilé wa CBN bá ti fún àwọn ní àṣẹ tàbí darí àwọn láti ṣe gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ ti sọ. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ Access Bank tí ó ní kí wọ́n forúkọ bòun láṣìírí sọ wípé àwọn yóò san owó náírà àtijọ́ náà jáde síta nígbà tí Báńkì Àpapọ̀ ilé wa bá fún àwọn láṣẹ. Kì í ṣe ilé-ẹjọ́ gíga jùlọ ni àwọn wà lábẹ́ rẹ̀ bí kò ṣe Báńkì Àpapọ̀ ilé wa CBN. Ó sọ wípé àwọn ilé-ìfowópamọ́ nílẹ̀ wa Nàìjíríà wà lábẹ́ ìṣàkóso tó wúwo jùlọ lọ́wọ́ yìí, tó sì jẹ́ wípé ohun tí Báńkì Àpapọ̀ ilé wa CBN bá sọ làwọn máa tẹ̀lé, àṣẹ àti ìlànà wọn ni àwọn yóò tẹ̀lé. Ó ní lótìítọ́ àṣẹ jẹ́ ti ilé-ẹjọ́ gíga jùlọ, àmọ́ àwọn sì tún nílò láti gbọ́ látọ̀dọ̀ àwọn alákòóso àwọn lókè. Ẹni tó ń sọ̀rọ̀ sọ pé bóyá ní Báńkì Àpapọ̀ ilé wa yóò gbọ́ràn sí àṣẹ ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ náà, nítorí pé Báńkì Àpapọ̀ ilé wa CBN ti ṣáájú fi tó Ààrẹ Muhammadu Buhari létí, tí ààrẹ sì ti ṣe ìpinnu lórí ọ̀rọ̀ náà pé kí òpin ó dé bá níná àti gbígba owó náírà àtijọ́ náà. Ó ní Báńkì Àpapọ̀ ilé wa CBN máa ń gba àṣẹ látọ̀dọ̀ ààrẹ ni, tí ó sì dá òun lójú pé ìgbésẹ̀ kí ìgbésẹ̀ yòówù tí Báńkì Àpapọ̀ ilé wa CBN bá gbé jẹ́ àṣẹ ìdarí látọ̀dọ̀ Ààrẹ Muhammadu Buhari. Òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ mìíràn tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ Keystone Bank sọ wípé àwọn kò lè ṣe lòdì tako òfin àti ìlànà Báńkì Àpapọ̀ ilé wa CBN. Ó ní Báńkì Àpapọ̀ ilé wa ni yóò pàṣẹ ohun tí ó bá kàn látọ̀dọ̀ àwọn olùṣàkóso alábòójútó ilé ìfowópamọ́ nígbà tí wọ́n bá ṣèpàdé pọ̀. Níṣe lòṣìṣẹ́ báńkì míì tóun náà bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ní kí wọ́n forúkọ bòun láṣìírí sọ wípé wọn kò tí ì yọ̀ǹda àwọn owó náírà àtijọ́ náà fún àwọn ilé ìfowópamọ́ débi tí àwọn ó san jáde fún àwọn oníbàárà wọn. Ó sọ pé gbogbo èyí tí àwọn ti gbà ni àwọn ti dá padà fún pàṣípààrọ̀ sí owó tuntun. Ẹlòmíràn tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ náà sọ wípé àwọn kò ní owó náírà àtijọ́ níkàáwọ́ mọ́. Ó fi kún un pé tí Báńkì Àpapọ̀ ilé wa CBN bá ti yọ̀ǹda àwọn owó náírà àtijọ́ náà fún àwọn ilé ìfowópamọ́, ìgbà náà làwọn yóò máa san owó náírà àtijọ́ náà jáde fún àwọn oníbàárà àwọn. Àmọ́ títí di àsìkò yìí o, Báńkì Àpapọ̀ ilé wa CBN ò fún àwọn ní owó náírà àtijọ́, bẹ́ẹ̀ ni wọn ò sì fún àwọn ní àṣẹ pé kí àwọn ó máa ná Owó náírà àtijọ́ náà. Báńkì Àpapọ̀ ilé wa CBN ò fún wa láṣẹ láti máa san owó náírà àtijọ́ o, àwọn ẹ̀ka ilé-ìfowópamọ́ ilé wa ló sọ bẹ́ẹ̀ fún aráyé. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa nípa comment yín. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.